Àgbà ló tóró lọ, ọba ló tó eyín erin fọ́n. Láyé àtijọ́, àwọn bàbá wa máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní ohun tí ogun gbà tí kì í fi jani kò tó ohun tí ogun gbà tó bá ti jani tán. Ẹ jẹ́ kọ́rọ̀ yìí ó yéra wa dáadáa. Ohun tí ogun gbà tí kì í fi jani, ìyẹn ni wípé tí ogun bá fẹ́ ṣẹlẹ̀ níbì kan, ní téèyàn ó fi yanjú ẹ̀ kò tó nǹkan téèyàn ó fi san nígbà tí ogun yẹn bá já àyàn tán. Ó ń kọ́ni ní sùúrù ni o, ó ń kọ́ni ní ẹ̀kọ́ wípé àwọn ọ̀rọ̀ kan wà, ó lè ṣẹlẹ̀ láàrin ìlú, ó lè ṣẹlẹ̀ láàrin èèyàn kan sí èèyàn méjì, ó lè ṣẹlẹ̀ ní ìletò sí ìletò. Nǹkan tó bá yẹ kẹ́ ẹ tètè fi sùúrù yanjú, tó yẹ kẹ́ ẹ fi àsọyépọ̀ yanjú, tó yẹ kẹ́ ẹ fẹ̀mí ìrẹ̀lẹ̀ yanjú, tó yẹ kẹ́ ẹ fẹ̀mí ẹ̀bẹ̀ pé mo ṣe àṣìṣe yanjú, ṣùgbọ́n tẹ́ ẹ̀ yanjú ẹ̀, tó bá wá fẹjú tó yàn kàntàn, agbára yín ò ní ká, yóò tabára lé, yóò tabára oko. Ìjà èèyàn kan sí méjì á máa di togun lọ́gọ́ èèyàn, toró ní kálukú ní ó lé èèyàn tiẹ̀ lẹ́yìn. Nígbà yẹn yóò wá tún wá di ti ogun lọ́gọ̀ ìlú, á di ti ìletò sí ìletò. Bẹ́ẹ̀ nígbà tẹ́ ẹ̀ bá wá parí ẹ̀ sí, ó wá lè burú ju ìgbà tó kọ́kọ́ ń bẹ̀rẹ̀ lọ tó yẹ kẹ́ ẹ fi sùúrù tó. Wọ́n máa ń lo ọ̀rọ̀ yìí nígbà tí wàhálà bá ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, níbi tó ti yẹ kí wọ́n na sùúrù sí i, tí wọn ò bá na sùúrù sí i, tó bá wá di ariwo, ó lè padà dogun. Oríṣiríṣi ogun ló wà. Ogun ẹnu wà níbí lọ́hùn, ẹnu bí ẹnu ọ̀hún á parapọ̀, á wá di ẹnu méjì, mẹ́ta, mẹ́rin. Ogun ẹnu nu. Ogun abẹ́lé a máa ṣẹlẹ̀ nínú ìletò sí ìletò. Èmi ò gbà tiẹ̀, ìwọ ò gbà tèmi, níbi tẹ́ni tó jẹ̀bi ọ̀rọ̀ ò ti mọ̀ pé òun jẹ̀bi. Ogun orílẹ̀-èdè sí orílẹ̀-èdè, èmi ni mo ní àlùmọ́ọ́nì yìí, ìwọ kọ́. Ogun àgbáyé, ìwọ tó làlùmọ́ọ́nì, àwa wà lẹ́yìn rẹ. Ìwọ tó fẹ́ jàgbà, àwa wà lẹ́yìn rẹ, yóò dogun àgbáyé. Ẹ mọ́ gbàgbé, ogun ò dàbí ọkà. Ìtọ́ bá yẹ ká fi sùúrù yanjú, ẹ má jẹ́ ó dìgbà tó bá fẹjú yàn kàntàn. Ohun tí ogun gbà tí kì í fi jani kò tó ń tógun gbà tó bá jani tán.